Ẹ kalẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pàápàá jùlọ gbogbo àwọn tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ local government, ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, nílùú Ọ̀yọ́ State. Mo kí wa wípé a kú oríire. Ọlọ́run Ọba kò ní jẹ́ kí oríire náà kò di burúkú mọ́ wa lọ́wọ́. Àwọn oríire mi náà tó dẹ̀ tún wọlé tó ń wọ̀lú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, Ọlọ́run bò ní pín yín pa. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Àyín tí ẹ wà nílé, ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ wà níta, bẹ́ẹ̀ ni ẹ gbóhùn rere ṣe níbi tẹ́ ẹ wà, tí wọ́n gbóhùn rere ṣe nílẹ̀ bàbá yín. Bẹ́ẹ̀ ni àyè tẹ́ ẹ wà kò ní dàrú mọ́ yín lọ́wọ́. Jíjẹ mímu yín kò ní nira. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ o. Kí tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni làwọn ẹni yẹn àpọ́nlé, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ ìkẹta. Mo kí bí kájọ pẹ́ lórí, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ́ ọpẹ́ lọ́kọ̀ dọ́kínní, káwọn ìṣọba kan jẹ púpẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Akínyìn kú oríire, akínyìn kú àṣeyege àṣeyọrí. Akínyìn wípé Ọlọ́run kò dojú tì yín, kò dojú tì Àkòrè sọ̀hún, kò dojú tì ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ògbó kò dojú tì federal government, kò dojú tì bàbá wa, kò dojú tì àwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sì dojú tì bàbá wa Ìrù Ẹkùn, bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kò dojú tì gbogbo àwọn iléèwé àti àwọn olùkọ́ tí wọ́n kó. Ọlọ́run kò ní dojú tì gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àtàgbègbè rẹ̀. Àmì àṣẹ. A rí i pé oríire ló wọlé tọ̀ wá wá, oríire ló wọlé tọ̀ wá, nítorí ìgbà tí wọ́n kó àwọn ọmọ iléèwé rẹpẹtẹ, tí wọ́n kó àwọn ọ̀gá rẹpẹtẹ, ẹ rí i pé ariwo gbòde, ariwo gbòde gan pé bàbá wa ti sáko ń lu òyìn, bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, tí àwọn ọlọ̀tẹ̀, àwọn ìka ènìyàn, àwọn ẹni burúkú tẹ́ ń pariwo ń gbà yẹn wípé ọba ti sáko ń lu o, ọba ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní o. Ọba wo gẹ́gẹ́ bí ọba Ghandi ni ó gbàdúrà àrò àbúrú bẹ̀yẹn sí ìlú rẹ̀? Kò sọba náà. Kọ́dà àwọn tó jẹ́ kúta ń tí ọba gangan, ìrere náà wọ́n ti ń gbà fún lu wọn. Ká tó wá wípé ọba ti ń ṣe rere, tí ń ṣiṣẹ́ takuntakun, tí ń ṣiṣẹ́ ribiribi fún ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tó lè jẹ́ pé gbogbo wa pátápátá ní àárí. Àdàrí wípé kété tí bàbá dé, bàbá ò gbà ààfin lọ, bàbá ò gbálé wọn lọ. Àwọn tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí gẹ́lẹ́, àwọn olóyè bàbá ti lọ pàdé bàbá láti airport ìlú ẹ̀sìn ẹ̀lẹ̀ yẹ́wọ́ta, gbogbo àwọn ibi tí wàhálà yìí ṣẹlẹ̀ sí ni bàbá tọ̀ lọ lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹyọ̀ kejì. Bàbá tọ̀ lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan tí bàbá fi ẹ̀ bọ́n pé ìbánikẹ́dùn tí bàbá fi hàn, tí bàbá jẹ́wọ́ wípé ọmọ ọkọ làwọn, bí àwọn sì wá wà kílò àwọn bàjẹ́. Olórí kan máa wà tẹ́kọ̀ọ́ lónìí ilẹ̀ rẹ̀ tí wàá gbàdúrà wípé ibi tó ń ṣèjọba lé lórí pé kó da orú àbí kó bàjẹ́ láìláì kó lè wáyé. Ẹ dẹ̀ rí i pé gbogbo àwọn iṣẹ́ takuntakun tí bàbá ń ṣe bọ̀ látẹ̀yìn, káfí tẹ̀gàn sí ká tó yọ tẹ̀gàn kó mẹ́rin pé ó kù ní ṣeréṣeré, ó kù ní ṣeréṣeré o, torí pé gbogbo àwọn mèremère, gbogbo àwọn nǹkan tó yẹ kó ti wà lù tí ò sí lù, gbogbo àwọn nǹkan tó ti mẹ́hẹ̀ẹ́ lù tó ti dẹnu kọlẹ̀, bí àwọn ọjà tó ti gbó, bàbá ti sọ wọ́n di modern market káàkiri. Bàbá pè fẹ́ wá, bàbá ṣeré ìdárayá. Ẹ rí i pé bàbá ṣe Cradles Carnival, bàbá kọ́ police káàkiri, bàbá fún àwọn èèyàn gidi, àwọn ọmọlúwàbí èèyàn tí wọ́n dúró tí l'Ògbómọ̀ṣọ́ láti gbé l'Ògbómọ̀ṣọ́ ga, wọ́n fún wọn ní oyè lóríṣiríṣi. Ẹ dẹ̀ rí i pé bàbá ṣe economic summit, educational summit, bàbá ń ṣe empowerment. Ah, nǹkan mélòó la fẹ́ sọ? Bàbá kọ́ amusement park. Àtúngbẹ́ pé bàbá ti gba army barracks wá sílùú Ògbómọ̀ṣọ́. A rí wípé bàbá yóò dúró lẹ́nu iṣẹ́ gbogbo gbà aago níbi bí gbàtà aago ń ṣiṣẹ́ ni bàbá ń ṣiṣẹ́, ọpọlọ bàbá òfìgbà kan sùn rí. Ẹ rí i pé bí a ṣe ń yanjú eléyìí, wọn ní tí yanjú kata tó tó fẹ́ commission kan, wọn ní tí commission kan tó tó mi tó ti jáde. Ẹ rí i pé bàbá ò sinmi. Then bàbá fi wá dúró tán pátápátá wípé ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá, gbogbo orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ káàkiri orígun mẹ́rin ilẹ̀ Ògbómọ̀ṣọ́ gbọdọ̀ develop, ó gbọ́dọ̀ develop gidi. Ẹ dẹ̀ rí i pé bàbá fi ń káàkiri láti ìletò kan sí ìletò kejì, ìletò kejì sí ìletò kẹta, ìletò kẹta sí ìletò kẹrin, kó tó di pé bàbá bá dé ìlú Ìkòyí lórí local government. Ẹ̀wọ̀n tí wọ́n fojú bàbá rí mbẹ̀ yẹn, tí wọ́n ń pariwo wípé àwọn ò gba ọba Ghandi láàyè, ọba Ghandi ò gbọ́dọ̀ wá, òun kọ́ ló nílẹ̀ àwọn ìwá ẹ̀yìn. Ẹ rí i pé àwọn tí ń pariwo yìí náà, àwọn tí ń sọ̀rọ̀ yìí náà, ìgbà táburú wọ bẹ̀ yẹn, ìgbà ẹni àmọ̀ ọba Ghandi ló nílẹ̀. Ìgbà ẹni ló kálukú wá ń pariwo pé ọba Ghandi ti sáko ń lu o, wọ́n ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ló jẹ́ kí wọ́n sá o. Kò sí ọba rere, ọba lálùbáríkà kan, kódà bá lè kan tí ó gbàdúrà kí ilé wọn tú, tí ó gbàdúrà kí ilé wọn jóná. Ẹ wà ní ẹsẹ̀ báyìí, ẹ wá wo iṣẹ́ takuntakun tí bàbá ń ṣe lágbà tí bàbá ti dé. Ẹ rí pé bàbá ò sinmi. Bá a ṣe ń kígbe ìjọba federal là ń kígbe ìjọba state, là ń kígbe bàbá wa sọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́, torí wípé ẹ má jẹ́ ká tara wa. Àwọn tó di ìlú múná nìyẹn. Ọba ló ní ìlú ẹ̀, ọba ló ní ìlú rẹ̀, state ló ẹ gómìnà ló ní state fẹ́ ìjọba rẹ̀ Ahmed Bọ́lá Tẹ́bọ́lá Ahmed Tinubu, àwọn ni wọ́n ní ìjọba federal. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní là ń pariwo, à ń ké kọ́lọ́n pé kọ́lọ́n kókún wa, kọ́lọ́n kọ́nà wa lọ, torí wípé gbogbo àwọn tí bandit ń gbé, táwọn agbésùnmọ̀mí yìí ń gbé, olójú ìtàn rígbà láàyè káwá kí wọ́n kóyàn bíi getting to 50 ọmọ iléèwé bíi 39 àbí 40 wọ́n pè, àwọn ọ̀gá ń lọ bíi 10. Ẹwà ní ẹ̀sìn báyìí, ní fọnáfansu ìní ẹ ti pa ọmọ sínú méjì láàrin ìlú tí wọ́n gba ọmọ sínú tó fi hàn kúrò. Ní fọnáfansu ní ẹ ti pa ọdẹ kan. Ní fọnáfansu ní ẹ tó pọdẹ méjì, ọjọ́ márùn wọ́n tún kó wọn dénú gbótà ìkó wọn dénú gbó. Ní fọnáfansu ní ẹ tó pa Mr Michael, ọ̀kan lára àwọn teacher, mathematics teacher. Ẹ wo bẹ́ẹ̀ yẹn sìn tí fi ń hàn wípé kí ní iye ṣe ṣeré ṣeré o. Táwa ń pariwo, tí bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho tí wọ́n ń pariwo, tí wọ́n ń ké wípé ẹ jẹ́ kí n wọnú gbó, ẹ jẹ́ kí n lọ gba àwọn ẹni yìí sílẹ̀. Ẹ rí i pé ìjọba state ò dá wọn lóhùn, ìjọba federal padà fún wọn láṣẹ. Àṣẹ tíjọba federal wá fún wọn yìí, wọn láwọn ò lè tú bàbá kalẹ̀ láwọn nìkan o, pé kọ́kọ́ wọn ló káàkiri, àfi kọ́ register ẹgbẹ́ security. Bàbá mi ṣe pápápá, bàbá register ìpẹ́tọ̀. Èmi kọ́ mo ní o, ìran Yorùbá ló ní security. Kálukọ́ wa darapọ̀. Èyí tẹ́ bá mọ̀ pé jẹ́ lágbára, àwọn tẹ̀yìn tẹ́ lágbára jù mí lọ, àwọn tàjọ jẹ́ dédé, àwọn tí mi náà lágbára jù lọ, ẹ jẹ́ ká jọ kóra wa pọ̀, ẹ jẹ́ ká fi kùn lukọ̀, ẹ jẹ́ ká fọgbọ́n kọ́gbọ́n, ẹ jẹ́ ká fagbára kọ́gbára, ẹ jẹ́ ká fi làákà ìkúnlẹ̀ àkárí, ẹ jẹ́ ká fi ìfọwọ́sowọ́pọ̀ ká fi gbèrú ọ̀kùn lárugẹ. Ẹ dẹ̀ rí pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí àwọn èèyàn tẹ́wọ́ gbà fún wa ni àwọn ẹni rí, àwọn ẹni rí, àwọn èèyàn olórí alábàáríkà, àwọn tẹ́wọ́ gbà kíá ni. Ẹ rí pé pápápá ìrù ẹkùn ti dúró, ìrù ẹkùn ti dúró látàrí iṣẹ́ yìí. Ẹ rí pé wọ́n tó ń pariwo náà kíjọba state ó fáwọn láàyè, wọ́n fáwọn láàyè. Bí ìjọba state wá fún wọn láàyè, bí wọ́n fún wọn láàyè, mi ò láṣìírí yẹn, ṣùgbọ́n Ọlọ́run ní kíjọba federal padà fún wọn láàyè pẹ̀lú àwọn agbófinró gidi, àwọn army, àwọn DSS, gbogbo àwọn ọmọ agbófinró Nàìjíríà pátápátá ní àwọn kó ti bàbá ní wọ́n ṣiṣẹ́ ribiribi. Ẹ dẹ̀ rí pé àwọn kan jáde wípé comedy wọ́n ń ṣe, fíìmù wọ́n ń ṣe, wọ́n sì lè máa ya fọ́tò, wọ́n sì lè máa ṣe fídíò jáde. Bí wọn bá tún ṣe fídíò náà lẹ́ pariwo. Ọ̀tọ̀ níbi tí wọ́n lọ, ọ̀tọ̀ ní fídíò bí tẹ́ máa gbé jáde. Gbogbo ibi tẹ́ ti lọ ṣe rere, tí wọ́n gbàbẹ̀ kọjá, tí wọ́n ṣiṣẹ́ gidi ńbẹ̀, lẹ́ẹ̀padà tó máa lọ ṣe fídíò míì, lẹ́ẹ̀máa post ẹ̀. Ibà àmọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ nílẹ̀ Yorùbá yìí, àmọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ lórílẹ̀‐èdè, torí pé àwọn tí bá ń ṣiṣẹ́ takuntakun gbà mí lọ́ta wa.
Ṣùgbọ́n àwa tó yé Ọlọ́run ni pé àpọ̀jù ẹ̀yin tí ò yé lọ. Gbogbo iṣẹ́ burúkú, ọ̀rọ̀ burúkú tó bá lè kẹ́ bá máa sọ, ẹ̀rí pọ̀rọ̀ yóò lè ta, ìgbésẹ̀ yóò lè lọ, kò lè lọ wájú, torí wípé àwa tá a dá òtítọ́ mọ̀, tá a tó dodo, a pọ̀ gan-an. Àwa tá a dẹ̀ ríṣẹ́ ribiribi tí federal government ń ṣe àpọ̀, àwa tá a ríṣẹ́ ribiribi tí state government ń ṣe àpọ̀, àwa tá a ríṣẹ́ ribiribi tí bàbá wa ṣe bá máa jẹ sọba Fọlábí Ọláyọ̀ Ládùn ní Gani Olùmọ̀ gẹ́gẹ́ kẹta, iṣẹ́ ribiribi tí bàbá yìí ń ṣe, àwa tá a rí pọ̀. Lẹ́yìn pàápàá jùlọ ìrù ẹkùn security network militaries Nàìjíríà, a rí wípé iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe, Ọlọ́run fi yín kálukú gbogbo wa lárí. Kò sẹ́ni tó dáa tán, kò sẹ́ni tó sì pètè. Ẹ rí pé pẹ̀lú wọn bá tọ́lọ́run fún wọn, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ federal government, state government, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba, ẹ rí wípé wọ́n ṣiṣẹ́ ìlàsẹ̀ àṣeyege, àṣeyọrí. Níta fi ń pariwo ní pé ìran Yorùbá, a gbọ́dọ̀ fi ọwọ́ kọwọ́, a gbọ́dọ̀ pa ìmọ̀ràn pọ̀, a gbọ́dọ̀ gbé ọ̀tẹ̀ sẹ́gbẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ká gbé wàhálà sẹ́gbẹ̀ẹ́, ká kún igbá gbé kùn sínú sẹ́gbẹ̀ẹ́, ká ràn ara wa lọ látàrí wípé ká lè borí ogun, torí wípé ẹ má jẹ́ ká tara wa. Àwọn agbésùnmọ̀mí, ẹ̀rí pé ti wà lókè ọ̀yà tipẹ́, wọ́n ti wà lókè ọ̀yà tipẹ́ láti ń gbòòrò ìgbà ló ti ká náà mọ́ múra kalẹ̀. And gẹ́gẹ́ bí ìran Yorùbá, ẹ̀rí pé tí nǹkan bá ti wọlé tẹ̀ wá dẹ́dẹ̀, kì í pa lágbára, kì í ṣe pé àlógun, kì í ṣe pé òṣòwò, kì í ṣe pé àwọn tí ẹ̀mí wọn di òsínlẹ̀ Yorùbá, ṣùgbọ́n bí nǹkan bá ti wọlé tọ̀ wá pátápátá, ìran Yorùbá èdìdì ìmọ̀ bí tiwa sí wá jẹ́ bẹ́yẹn. So ní wọ́n fún wa nímọ̀ràn wípé tá a bá ti kẹ́fín gbogbo bíkíbi, tá a bá ti kẹ́fín àwọn èèyàn burúkú yìí tàbí ntọ́fẹ́ ìjọmọ́ wọn, káyọ̀tì máa pariwo síta. Adé kí bàbá wa ṣe máa jẹ́ bàbá Lábíọ́lá Ládùn ní Gàdúrà gẹ́gẹ́ kẹta wípé ẹ kú oríire, gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ẹ kú oríire, ẹ̀yin olóyè bàbá ẹ kú oríire, gbogbo ìlú Ọ̀yọ́ State pátápátá, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kú oríire, torí wípé ààrùn kan báwọn ènìyàn lè padà. Gbogbo àkàn pariwo sọlọ́run lọ́rùn ni, à ń gbàdúrà, à ń ké kíkà kíkà, à ń gbàwé, à ń ṣe sàrà látàrí wípé kọ́lọ́run kó bá wa dá wọn padà. Ṣùgbọ́n Ọlọ́run láníyàn wa, Ọlọ́run rí àwọn iṣẹ́ rere tí ìgbésẹ̀ rere tí a gbé, ẹ̀dẹ̀ rí pé Ọlọ́run fi dá wa lóhùn lọ́nà tó dá in positive way. Ọlọ́run fi sọ pé òun ò ní já wa ń tàn máa àwọn tó sì bá ìṣẹ̀lẹ̀ náà, lọ́lọ́run bá kó bá wa tún bó ṣe tún wájú wọn sí, kọ́lọ́run kó bá tún ẹ̀yìn wọn sí, kọ́lọ́run má jẹ́ kí ìdílé wọn kó dàrú. Àwa bẹ̀ náà bá kó fún ọba wa ní ẹ̀mí gígùn àtàláfíà, kó fún Ògbómọ̀ṣọ́ lẹ́mí gígùn àtàláfíà, gbogbo oríkèé ti bẹ̀ l'Ògbómọ̀ṣọ́ náà kó bá wa sẹ́tù rẹ̀, kí gbogbo àwọn bó dorí kọbì kan náà wọ́n sọ̀pọ̀ tiwa bàbá wa ṣìlá májèsọ̀ bàbá Lábíọ́lá Ládùn ní Gani Olùmọ̀ gẹ́gẹ́ kẹta, látàrí wípé wọ́n gbé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lárugẹ, wọ́n gbé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ nílẹ̀ lérí. Ẹ̀dẹ̀ rí pé Ògbómọ̀ṣọ́ ti wà nílẹ̀ lérí, Ògbómọ̀ṣọ́ ti wà nílẹ̀ lérí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mèremère tí wọ́n fi wò mọ́ pé gbọ́dọ̀ gba state capital, ló gbọ́dọ̀ di, ó gbọ́dọ̀ làmìlaka, ó gbọ́dọ̀ jẹ́ kan nínú àwọn ògbóǹtarìgì state ta ní. Ẹ̀rí gbogbo ẹ̀lò tí kúndùn Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ògbóǹtarì ọba níta àrí tí yẹn rere, Ọlọ́run ọba yóò jẹ́ kí ó tẹ̀ wá lọ́wọ́. Ìlànà ká gbé wá fún wa, ẹ wá jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo bí ìran náà ṣe lọ, bí wọ́n ṣe gba àwọn ọmọ ilé ìwé rẹpẹtẹ àtàwọn ọ̀gá wọn. Ẹ jẹ́ ká wò wọn nugbó. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tí wọ́n kó wọn dé Ògbómọ̀ṣọ́ gangan, ká tún wo àwòrán rẹ̀ náà, ká lè rí wípé kì í ṣe kékeré o, kì í ṣe ṣeré ṣeré rárá. Ká tún wá wo àwọn mèremère tí àwọn tọ́jà fà tó lámìlaka nú ayé, ká wo táwọn èèyàn sọ nípa gómìnà, ká gbọ́n táwọn èèyàn sọ nípa tí lọ́lẹ̀ Yorùbá. Ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ gbọ́n tí ń ṣẹlẹ̀.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue Thank you, sir.
Very grateful.
Thank you, sir.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Thank
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue Thank you, sir.
Very grateful.
Thank you, sir.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Thank you.
All right. All right, you're back, you're back. All right, congratulations. Congratulations, congratulations. Welcome, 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 welcome. Congratulations. Live at Takí Roundabout. This is the rescue team. Congratulations. Congratulations, congratulations. Ògbómọ̀ṣọ́ kú oríire o. Àwọn military ló ń lọ yìí. Congratulations, sir. Thank you, Nigeria Police. Thank you. Thank you, thank you, thank you, thank you. Welcome, welcome. This is Ògbómọ̀ṣọ́ Focus TV. Oríta Takí Ògbómọ̀ṣọ́ la wà yìí o. All right, all right, congratulations. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. Welcome, welcome. Congratulations, Nigerians. Ah, Ògbómọ̀ṣọ́, a kú oríire o. A kú oríire, a kú oríire. The rescue. Oh, oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà báyìí. The rescue has been done. The rescue has been done. Congratulations. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà yìí. Wọ́n ti kó àwọn ọmọ wa dé o. Congratulations. Gbogbo oríta Ògbómọ̀ṣọ́ ló ti dàrú yìí o. Àwọn èèyàn wa ń dunnú tó ń yọ̀ nígbà tí wọ́n rí rescue team tó kọjá lọ sí tí wọ́n ń bọ̀ láti oríṣiríṣi náà là ń rí ní oríta Takí. They are saying congratulations and welcoming them now. Congratulations, congratulations. That's just their bus that just passed now. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ náà ti kí àwọn military tó ń bọ̀ láti operation. We just greeting them now. Ah, a kú oríire nílùú Ògbómọ̀ṣọ́.
A kí bàbá wa Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè, a kú oríire o, a kú oríire ìrìn àjò tẹ́ ẹ ṣe lọ sí ọ̀dọ̀ IG nìbàdàn, nílùú Àbújá. Ó ti ṣe sóréré o. We are saying congratulations to everybody. Congratulations, congratulations. Inú àwọn Ògbómọ̀ṣọ́ dùn lálẹ́ yìí o. We are really, really happy. Ògbómọ̀ṣọ́ can now sleep now. We can sleep properly. Congratulations. Congratulations o, gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn rescue team yẹn náà kọjá lórí tata kí n sin o. Say congratulations to them. All right, you are back, you are back. All right, congratulations, congratulations.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see in your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you.
Thank you, sir. Thank you, sir. We are so grateful. God bless you, sir. We are so grateful.
Thank you.
Èsì ọ̀rọ̀ rẹ̀.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see in your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you.
Thank you, sir. Thank you, sir. We are so God bless you, sir.
God bless you, sir.
We are so grateful.
Thank you.
Àwa dúpẹ́ fàlàùsà tí ò jẹ́ kẹ́kú sọnù sí igbó. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́?
Àwa dúpẹ́ fàlàùsá tí ò jẹ́ kẹ́kú sọnù sígbó. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò pọ̀ lọ́hùn lẹ́jọ́?
Ọ̀pọ̀ ló wá sọ́wọ́ bandit tí wọn ò tún padà sílé. Owó sọnù, ẹ̀mí ò tún bọ̀, ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́?
Àwa dúpẹ́ fàlàùsá tí ò jẹ́ kẹ́kú sọnù sígbó. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà,
Ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́? Ọba tó ní wá, ìwọ la dúpẹ́ fún. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tìrí Ọlọ́run ni. Bó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́nìkan kan wálé tó wọ̀ wálé, kí la fẹ́ ṣe? Èèyàn wálé, owó sọnù, àwọn security sọnù, kò sí tẹ̀dá fẹ́ sí fọlọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ tẹ́ ẹ bọ̀, akínyẹn kú oríire. Ah, kò easy. Kì í ṣe gbogbo èèyàn tó bá bọ́ sẹ́nu kìnìún ní fi padà o. Mo wo fíìmù kan lórí íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ àná, eléyìí tó go viral, ọmọkùnrin kan tó há sọ́wọ́ kìnìún tí kìnìún gbọ́wọ́lé lórí, tẹ́nìkan dẹ̀ nagi sí tán fi lé kìnìún yẹn. Ojú ẹsẹ̀ ní brain mi ń lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń bẹ nínú igbó àti tíṣà àtàwọn ọmọ tí wọ́n ń bẹ ń bẹ. Mind mi padà síbẹ̀. Mo ní, Ọlọ́run o, wọlá bó ṣe yọ ẹni yìí, ò sì bá wa yọ àwọn èèyàn yìí náà. Àdúrà gbogbo ọmọ Nàìjíríà ló gbà, kí ṣàdúrà ẹnìkan. Ìgbé gbogbo wa tá a ké sọ́lọ́run ló fi gbà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní kẹ́ ẹ wálé. Gbogbo ń tójú rí tí wọn bá ń sọ pé mọ́kà mọ́rò, ń tójú yín rí bẹ́ẹ̀ ní jẹ́ mọ́kà mọ́rò. Wọ́n ti máa ń sọ nínú wáàsí tipẹ́ wípé mẹ́ta nìṣòro ilẹ̀ Yorùbá, mẹ́ta nìṣòro Nàìjíríà. Àkọ́kọ́ mẹ́ta yẹn ni pé intelligence wa low láwọn area kan. Intelligence àwọn uniform ẹ̀ Nàìjíríà strong gan o, bẹ̀tà bò sí bá ti wọ̀, Tó bá ti di pé ọmọ àparò, wọ́n gbé ọmọ àparò sábẹ́, á dàbí ẹni pé Nàìjíríà ò mọ nǹkan tán ṣe. A kì í fura kádánwò tó dé ní number one. Ẹlẹ́ẹ̀kejì, bádánwò bá dé tán, àìtètè dìde lójú ẹsẹ̀ pé rárá, ẹlẹ́ ẹmú. Bákan ló ṣẹlẹ̀ sí Amẹ́ríkà ní Nàìjíríà yìí náà ni. Ọjọ́ mélòó wọ́n ti rán helicopter, wọ́n rán aeroplane, wọ́n wá gbé ọmọ wọn tí wọ́n múnú gbó Sambisa. Ọlọ́run, tá a bá ń bẹ̀ ẹ́ pé kí Nàìjíríà ó develop to that level, à ń bẹ Ọlọ́run ní ọwọ́ ìjọba ló wà. Tí wọ́n fi wá lo oṣù 2 nínú gbó, kí lẹ́sẹ̀ àwọn èèyàn yìí? Ẹni tí wọ́n dún bú, kí lẹ́sẹ̀ rẹ̀? Ẹsẹ̀ rẹ̀ ní kójọ́ ọmọ Nàìjíríà. Àwọn tí wọ́n kó, kí lẹ́sẹ̀ wọn? Ẹsẹ̀ wọn ní pé ẹjọ́ ọmọ Nàìjíríà. Kì í ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn, ọwọ́ pé ẹjọ́ ọmọ Nàìjíríà ńlọkórí burúkú bá wọn. Gbogbo ohun tí bá ń jẹ́ àdánwò láyé, ìjọba tó bá ti ń bọ̀, ẹ tètè máa fura. Prevention is better than cure. Owó tíjọba ò ná láti prevent ó kéré sí owó tíjọba ò ná láti wá àtúnṣe o. Ẹ wá dúró sójà tí wọ́n lọ, àwọn tí wọ́n kú sínú igbó Sambisa la fẹ́ kà ní, àwọn tó kú sí Niger State, àwọn la fẹ́ kà ní, àwọn tó kú sí Zamfara, àwọn la fẹ́ kà ní. Ẹ wo iye ọlọ́pàá, ẹ wo iye DSS ní nǹkan tó wà preventable, nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀. Àmọ́ o, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo nǹkan tọlọ́run ní í ṣe. Wàkúná kásìyá mi dá sọ́ba màrọ́mìyá fàrọ́mìyá sọ́ba. Ẹni tó ta nǹkan òun nínú ẹ̀ ń dùn, tọ́ba gàrísù àfàtọ́ba wàgàrísùn tọ́ba gàrísù àfàtọ́ba wàkúná kásìyá mi dá
Sọ́ba.
Fàrọ́mìyá. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó mú ọfà tó ta tó dẹ̀ bá ẹran, tinú ẹ̀ wá ń dùn pé yes, mo ní màá pa, mo dẹ̀ pa. Inú ẹni tó ní ọfà ó ń dùn, inú ọfà tó bá ẹran, inú ẹ̀ ń dùn. Sáwọn ló yẹ kán máa dunnú ni àbọ̀bà tó kọ́ wọn bí wọ́n ṣe lè mú nínú ẹ̀kọ́? Imam Ghazali ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nípa bí èèyàn ṣe dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tá a sì dúpẹ́ lọ́dọ̀ èèyàn. Imam Ghazali ó ní àwọn èèrà kan, èèrà méjì kan, èèrà ń kọjá lọ lórí pépà, ó wá rí i pé wọ́n kọ nǹkan sórí pépà. Ní tí wọ́n kọ sórí pépà yẹn ò yé. Èèrà wa ń sọ wípé oore ńlá mà lélẹ́yìí, white ní pépà yìí tẹ́lẹ̀, báwo ni wọ́n ṣe fi nǹkan kan sórí ẹ̀ yìí? Ah, ó yẹ ká yin ìwọ ink tó dára sórí pépà yìí pé sẹ́ ló ṣe. Ink bá sọ̀rọ̀ bí ènìyàn nínú ọ̀rọ̀ Imam Ghazali, ink sọ̀rọ̀ bí ènìyàn, ó lẹ́mìí kọ́ lẹ́yìn o, ẹ lọ yin pen, ẹnu pen ni mo ti jáde. Ọba tún kọjú sí pen, pen iṣẹ́ ló ṣe àwa kí ẹ, pen ní ẹ mọ́ ṣe kí mi, ọwọ́ tó mú mi dání ní kẹ́yìn tọrọwọ́ yẹn ní control mi. Ó lọ bá ọwọ́, àwa kí ẹ lórí iṣẹ́ ńlá tó ṣe. Ọwọ́ ní ẹ mọ́ ṣe yìn mí o, tẹ́ ẹ bá yin anybody, body tí mo tara ẹ̀ jáde ní kẹ́ ẹ lọ yìn. Wọ́n lọ bá body, ìrẹ́ body, àwa kí ẹ, body lẹ́mi kọ́ lẹ́yìn, ẹ lọ yin brain tó gbé kinní yẹn jáde, òun ní kẹ́yìn. Wọ́n bá lọ bá brain, àwa kí ẹ lórí iṣẹ́ tó dáa tó ṣe. Ó lẹ́sẹ̀ wá kí mi. Ọba tó ní ẹ̀mí tó control brain ní kẹ́ ẹ kí. Ẹ̀mí òkú kì í ṣe nǹkan kan, ẹ̀mí yẹn kọ́ ló ṣiṣẹ́, kì í ṣe nǹkan kan ló ṣe tí kì í bá ṣe ẹ̀mí tí ń bẹ lára ẹ̀. Tàwa ló lẹ̀mí. Yẹsẹ̀ alúnáká ní ruhu kò ruhu mi ní amri rabbi. Wọ́n bọ̀ wá bí ẹ léèrè nípa ẹ̀mí, sọ fún wọn pé níta ń pè lẹ́mìí is absolutely the heavy of Almighty Allah. Àṣì Ọlọ́run ní tí ń jẹ́ ẹ̀mí. Wà máa ó ti tún mí náà ilmi illa qalila. Àfún yín ní nǹkan kan lára ẹ̀mí, ìmọ̀ ẹ̀mí díẹ̀ la fún ènìyàn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọba tó dá wa ti sọ fún wa nínú Al-Qur'an pé tẹ́ ẹ bá ń dúpẹ́, má yaf'alu Allahu bi'adhabikum ba'da ta'awuz wal basmala. Tẹ́ ẹ bá ti ń dúpẹ́, èmi Ọlọ́wọ́ máa ṣàlékún oore. Wàá máa tẹ́ ẹ bá ti ń dúpẹ́, tẹ́ ẹ sì gbà pọ́lọ́run ló ṣe é, wa kana Allahu shakiran aliman. Èmi Ọlọ́run ọba tó mọ gbogbo nǹkan ni mí, ọba tó ní ẹ a máa dúpẹ́ fún ẹ.
Ká dúpẹ́ f'Aláùsá tí Tẹ̀bẹ̀kún lọ tẹ̀sí báyọ̀ wálé.
Aláùsá tì. Wálé.
Bàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, tàbí ó bọ́ Ọlọ́run lẹ́jọ́.
Àwa dúpẹ́ f'Aláùsá tì.
Gbogbo ẹ̀yin tí a kó lóríire, ẹ̀yin tí a kó níyàwó ta, gbogbo ọmọ sùkúù, gbogbo tíṣà.
Ta ni yóò bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Mẹ́ta nìṣòro Nàìjíríà. Àkọ́kọ́, àìtètè fura. Tádánwò bá dé, tádánwò fi wọlé, àìfura. Tádánwò bá wá dé, àìtètè tún lé àdánwò wọgbó. Níjọ́ tí bandit ti ń jà lókè ọya, ti ń jà nílẹ̀ Haúsá, ńlọ ti yẹ ká máa mọ̀ pé màkàmàkà ń padà bọ̀ wá kan. Ọwọ́ àkànlẹ̀ Yorùbá, a máa dúpẹ́ fọlọ́run. Níjọ́ títí ń jà kiri, tílẹ̀ Yorùbá yìí yàtọ̀. Gbogbo ayé mọ̀ wípé ìran Yorùbá bá ní nǹkan kan jẹnu lọ wà láàfẹnujà. Yorùbá káì afẹ́ẹ̀fẹ́nu pa afẹ́ẹ̀fẹ́nu payérun lórí ọ̀rọ̀ àwọn tí wọn kó yáwọ́ ta. Ìran Yorùbá ẹ̀ máa dúró times 20 àwọn tí wọn kó yẹn ní ti kó lọ́kè ọ̀yà. Ariwo tó nǹkan, àmọ́ ìgbà tó kàn rán Yorùbá, ariwo ariwo láìjà, pariwo sọ́lọ́run, àtún pariwo sẹ́nìyàn. Ìyẹn ń jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run níbi tọ́lọ́run dá wa sí. Ẹ wá rí àdánwò alákọ̀ọ́kọ́, ìjọba kì í fura, ọmọ Nàìjíríà ń fura tádánwò fi dé. Problem ẹlẹ́ẹ̀kejì, bádánwò bá dé, àkí ń tètè fura. Problem ẹlẹ́ẹ̀kẹta, bọ́lọ̀ ń bá wa bá a lé àdánwò kan lọ, á relax ni títí tómi ò fi tún wọlé, tómi ò fi wọlé. Nàìjíríà ó relax ni, a kì í dìde lásìkò. Ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ lọ. Ẹ̀yin tí wọ́n kó lójú, tí wọ́n kó lọ, tẹ́ ẹ padà, ẹnu kìnìún lọ́lọ́run ti gbà yín o. Wàláhì, ẹnu kìnìún. Ọ̀rọ̀ yín dà gẹ́gẹ́ bí àdàbà tí wọ́n fi sínú pot kan lókè, pot kan sàlẹ̀. Wọ́n wá dáná burúkú mọ́ lábẹ́, wọ́n wá gbé òkúta, wọ́n gbé lé lórí. Ká wá gbọ́ pẹ̀lú àdàbà yẹn yọ jáde, ṣe é mọ̀ pé ìyanu mírèkù tó ga ni? Ìdí nìyẹn, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe eléyìí. Àwọn dúpẹ́ lọ́dọ̀ ìjọba President Tinubu, ọmọ olódòdẹ. Gbogbo ìgbà la máa ń ṣàdúrà sí yọrí fún president wa. A máa ń ṣàdúrà, a mọ̀ pé pride ilẹ̀ Yorùbá ní President Tinubu. Àwọn tí ń bá fà, àwọn náà mọ̀ yìí pé ọpọlọ yìí pé jù. Ọ̀sán yìí ni mo tún wo kinní kan ni mo fi kẹ́kọ̀ọ́, mo tún kẹ́kọ̀ọ́ kélé tí mo ti kọ́ pé wọ́n interview bàbá kan tó dìbò. Bàbá sọ fún àwọn tó interview rẹ̀ pé èmi ló kọ́kọ́ bi léèrè ọ̀rọ̀, màá kàn sọ díẹ̀ nínú nǹkan tí ń ṣe nínú ìjọba ni o, mi ní sọ o, mi ní sọ tán o. Tó bá dọjọ́ mi ò lè gbé mi wá, àwọn eléyìí ó jíwèé mi wò, wọ́n ó jíwèé mi wò. Ẹ wo ọpọlọ, bí eré bí àwàdà lọ̀rọ̀ yẹn, àmọ́ wisdom bẹ́ẹ̀. President Tinubu, ọmọ olódòdẹ, Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣubú dànù.
Àmín.
Oore tí ń bẹ lọ́wọ́ yín ò ní bọ́ sọnù.
Àmín.
President Tinubu, oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́.
Á tó ẹ lọ́wọ́.
Ọmọ olódòdẹ, oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́.
Á tó ẹ lọ́wọ́.
Èṣù ní dínà oore rẹ, oore ẹ tó ń bọ̀
á tó ẹ lọ́wọ́. Oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́. Àmín.
Oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́.
Èṣù ní
We are in celebrating mood. We are very happy.
Á tó ẹ lọ́wọ́.
Àṣàdúrà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òní ṣubú dànù.
Àmín.
Bá a bá yin apó ká yin ọfà, agbára federal government ti pọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo contribution tiyín náà, ọba tó níyàn ọ̀dà yín lára.
Àmín.
Àwa ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ fún gbogbo security men, gbogbo uniform men, sójà ni, DSS ni, ọlọ́pàá ni, gbogbo ẹni tó ṣe wàhálà táwọn tí wọn kó yìí tí wọn fi bọ́, ẹ̀yin náà ò ní bọ́ ha.
Àmín.
Ẹ ní bọ́ ha, ẹ ní bọ́ ha, ọmọ yín ò ní ha, àwa náà ò ní ha. Lágbáríkà Alukur'an, gbogbo uniform men, ẹ kú iṣẹ́, ẹ kú àkínṣe, Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ẹ wá rí gbogbo àwa tá a wá járàlú tí gbogbo wa náà pariwo well done, God bless you all. Gbogbo ohun tó ń kálukú ṣe, mùsùlùmí tó bẹ lọ́hùn, Kírísítẹ́nì tó ṣàdúrà, àwọn ẹlẹ́sìn àbáláyé táwọn náà pariwo, gbogbo ọ̀nà tó ń kálukú gbà ṣàṣà ti rí result, result la need, result ti dé, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó ṣe wá rí yẹn. Kí ni problem ẹlẹ́ẹ̀kẹta? Bádánwò kan bá ti lọ, àmọ́ gbàgbé ni o. President Tinubu, Governor Ṣèyí Mákindé, gbogbo ìjọba Nàìjíríà, trip kan ètò lè Ẹ lọ kọ́lẹ̀, trip kan ò tó lè. We need to learn from past experience of the northerners. Ẹ lọ wo tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kì í pẹ́, wọ́n tún rèmi ìlú ni o. Àmọ́ ọ̀nà tẹ́ ẹ gbé gbà o, bóyá sójà lọ́gbà wọ́n ní o, bó sì jẹ́ pé bó bá jẹ́ pé yẹn náà ló yanjú ẹ̀, àmì ètò yanjú ẹ̀ o. Àmì èyíkéyìí torí ó yanjú ẹ̀, àwọn èèyàn yìí, wọn kì í rẹ̀ wọ́n bọ̀rọ̀. They have the spirit of resiliency. Ìdí nìyẹn tíjọba ò fi gbọdọ̀ dáwọ́ dúró lásìkò yìí. Gbogbo igbó tó surround wa, bó la ṣe fẹ́ take over bẹ̀? A gbọ́ pé wọ́n ti kó àwọn sójà kan, wọ́n ti kó bùdó sójà kan sẹ́gbẹ̀ẹ́ Old Ọ̀yọ́ National Park. A gbọ́ bẹ́ẹ̀. Àwọn orílẹ̀-èdè tí wọ́n gbọ́n láyé, tàdánwò bá kan àwọn orílẹ̀-èdè, challenges ńláńlá tí bá ń ṣẹlẹ̀ sáwọn orílẹ̀-èdè, wọ́n fi máa ń great ni. Ẹ wá dúró, àpáta tí ń bẹ Saudi Arabia, àpáta yẹn gangan ni wọ́n lò láti fi great. Ẹ lọ wo ilẹ̀ Iran, fìtínà tó kàn wọ́n, wọ́n fi great ni. Ẹ lọ wo àwọn ìlú tí wọ́n dá tọ́lọ̀ ń dá sórí òkun, wọ́n lo agbára wọn, challenges yẹn wọ́n fi great ni. Àmọ́ kí ló dé tó pé challenges Nàìjíríà yìí máa mú wa dúró sójú kan ni? Ó yẹ ká máa kí ìjọba tá a bá máa appreciate ìjọba. Ó yẹ ká máa appreciate ìjọba pé ìjọba wọ́n ti ṣe bíríìjì sórí òkun lẹ́kọ̀ọ́, wọ́n ṣe bíríìjì sórí òkun lóńdó, ní tí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè kan. Tó yẹ ká máa appreciate ìjọba sí nìyẹn. Gbogbo àwọn ìjọba tó ti kọjá lọ, kí wàá láṣeyọrí wọn báyìí? Ẹ wo iye ẹ̀mí tọ́lọ̀ wọn bi léèrè báyìí, mọ iye query tẹ́ dáhùn níwájú Ọlọ́run tẹ́ mọ kankan parẹ́, nítorí pẹ́yìn la fi sí ẹ pé kẹ́ ẹ pàṣẹ ni, torí pẹ́yìn la dìbò fún, ẹ̀yin lẹ́ ń jó lórí wa ni. Àtẹni àdìbò fún, àtẹni tá àdìbò fún, sóńkálukú yín sá ti wà ń bẹ̀ náà. Ẹ ṣe ṣe nǹkan tẹ́ fi ní fúnra yín ní wàhálà mọ́. Wàláì, if you do, supposing you do the needful, tó bá jẹ́ pé n tó yẹ lẹ ṣe ni, you wouldn't have troubled yourself so much on the coming election. Gbogbo yín láì yẹ nìkan lẹ̀. Tó bá jẹ́ pé ẹ ṣe n tó yẹ ni, wàhálà yín ò ní tó báyìí lórí ibo. Àwọn aráàlú gan láàmú pariwo pé kí lẹ tó fẹ́ kí ìjọba ó ṣe, kí lẹ tó fẹ́ kó ṣe. Àmọ́ gbogbo yín látòkè délẹ̀, Ọlọ́run lábẹ́ kọ́ bá ní dúró tì yín. Iṣẹ́ yìí ò tí ì yọ pẹ́ẹ́pẹ́ o. Eléyìí tó lọ yìí, ẹ má lérò yìí pé Sẹtáànì ti lọ o. Sẹtáànì gan ni o, Sẹtáànì gan ni, kò lọ o. Ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park, federal government àti state government, iṣẹ́ wo lẹ fẹ́ ṣe lórí ẹ̀? Pẹ̀lú wàásí tí mo ṣe kẹ́yìn, àwọn èèyàn sì tún pè tán sọ fún mi pé níta ẹ sọ yẹn kò correct. Ẹ̀ ń sọ yí pé tírélà 10, ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé tírélà 10 ló ń jáde lójúmọ́ kan níbẹ̀ yẹn? Tírélà tí ń jáde láàrin ọ̀sẹ̀ kan bẹ̀ yẹn is more than 1,000 tí wọ́n tó tẹ̀léra wọn. Wọ́n di lithium, wọ́n di gold, wọ́n di gbogbo ẹ̀. Àwọn wo ni wọ́n ń ta? Àwọn wo ni wọ́n ń kówó ẹ̀? Wọ́n dẹ̀ tún sọ wọ́n níjọba ò ní ṣe kankan lórí ẹ̀. Wọ́n dẹ̀ ní kíní tán wà yẹn kò lè tọ́dún 10 tí ó fi tán. Àdúgbò òbí tí wọ́n ti ń wà tí wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ lọ, ibẹ̀ ló jẹ́ kìkì eruku láì, kò sí development kankan. Àwọn dẹ̀ ń kó wọn lọ fi tún Chinese ṣe, wọ́n lọ fi tún China ṣe, tún ìlú wọn ṣe. Ìlú tiwa lọ́wọ́ àlérúkú láì, ìlú tiwa nílùú up NEPA. Ẹnujọ́ mẹ́ta tí mínísítà tuntun sẹ́ẹ̀dé tẹ́gbẹ̀ ní nọ́ọ̀sẹ̀ improve díẹ̀, iná yóò improve pẹ́ẹ́pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ńgbà tẹ́gbẹ̀dẹ́ àríkó improve. Àkànbẹ lọ́ni àwọn tí ń bẹ lábẹ́ power bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ gbẹ́ nìkan dé, wọ́n ṣe lálejò díẹ̀. Kó má jẹ́ pé wọ́n ń ṣe tẹ́gbẹ̀ lálejò ni o, kó jẹ́ pé wisdom ẹ̀ ńlọ lọ́n fẹ́ fún láti yọrí lórí eléyìí. Nínú ẹni tí tó ń bá ìjọba Tinubu ṣiṣẹ́ táráyé ń ṣàdúrà fún òní Sakios. Ah, Chief Sakios, ọkùnrin 25 tó ẹ̀ di FRC, ọkùnrin 25 aráyé ń ṣàdúrà fún. Àwọn èèyàn ò lè bá wọn di gómìnà kan dààmú jìnnà torí tẹ̀tẹ̀ òpópó wọn ti lómi nílẹ̀. Àìsíṣẹ́ kan, ẹ̀yin tẹ́ ẹjọ́ lọ́sẹ̀lú ilé ẹ̀fún máa lọ donate gbogbo tí ò necessary kiri, ẹ máa dààmú kiri. Ẹ ti tún prepare wálẹ̀ pẹ̀lú ìbò ₦20,000 ẹnìkan, gbogbo ẹ̀ láti rí. Tọ́lọ́ dàbí ẹni pé Èkìtì ní determine tí wọ́n fi dìbò nílẹ̀ Yorùbá àti Nàìjíríà. Èkìtì ní stomach infrastructure ti kọ́kọ́ wá pé ẹ má ṣe ní, ẹ má somi, ẹ sá fún wọn lóúnjẹ. Níjọ́ náà lọ́hùn, ₦1,000 ìrẹsì, ₦1,000 kóńgò kan, àbí ₦1,000 wọ́n fún ẹ kóńgò rẹsì kan, wọ́n sì fún ẹ ₦1,000 níjọ́ náà lọ́hùn. Kí wọ́n ló wọ́n wọlé ìbò lóòótọ́, lẹ́yìn ẹ̀ ló di 5,000, lẹ́yìn ẹ̀ ló di 10,000. Ìbò ilé tí wọ́n dì lọ yìí, 20,000 ni wọ́n pè allegedly, kò sójú mi, àmọ́ gbogbo ayé ló report bẹ́ẹ̀. Ìyẹn ń túmọ̀ sí pé ìbò 2027, ká máa retí pé 20,000 náà ni ó tún yanjú ẹ̀. Ẹni ebi ń pa ọ̀gbọ́n yàgò.
Ẹni tí ẹlòmíì tí ó jẹ lápò lówó, ó jẹ gbọ́múlé láǹtà lówó, ó jẹ gbẹ́sẹ̀lé láǹtà lówó, ó jẹ cooperative níbi ẹlòmíì tí ó kó síra ẹ̀ sádánwò. Àìmọye èèyàn tí wọ́n ti fi kinní bàjẹ́ lórí fóònù, gbogbo contact ẹ̀ ni wọ́n mọ̀ send messages. Lágbájájà wọn ní gbèsè bí Nàìjíríà ṣe rí ni sẹ́rù yẹn ni wọ́n ná 20,000 sí tí ò ní gbà. Bàbá ń sọ pé ẹ mọ́ gbowó kẹ́ ẹ tó dìbò, wọ́n ti fara ní aráàlú yìí jù, ara ti ní aráàlú jù, ìnira yìí pọ̀, kọ́lọ̀ ń bá wa ṣe ni kájú pẹ́ faláwùsá tí tẹ̀bẹ́kún lọ tẹ̀sí báyọ̀ wálé. Ẹ̀yà ara yáwọ́ta tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni ó bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Àwa dúpẹ́ fàlàùsá tí tẹ́bẹ́kún lọ tẹ̀sí báyọ̀ wálé. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ̀ la ò bá gbà.
Ta ni ó bọ́ Ọlọ́run Ọ̀pọ̀ ló wá sọ́wọ́ báńkì tí wọn ò tún padà sílé, owó sọnù ẹ̀mí ò padà, ta ni ó bọ́ Ọlọ́run lẹ́jọ́?
lẹ́jọ́? Àwa dúpẹ́ fàlàùsá tí tẹ́bẹ́kún lọ tẹ̀sí báyọ̀ wálé.
Àti tíṣà àti gbogbo ọmọ sùkúù tí wọ́n kó tẹ̀ padà, abáyín dúpẹ́ fọlọ́run.
Ta ni ó bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Ìmọ̀ràn fẹ́yìn tẹ́ ẹ dé látẹnu àsàrà ìlú tọ́lọ́ ń gbà yín lẹ̀ lẹ́nu àwọn àsàrà ìlú. Ìmọ̀ràn àkọ́kọ́ fún yín, ẹ mọ̀ ń tẹ́ fẹnu sọ. Gbogbo ntójú bá rí lójú ogun kọ́lẹ̀ dá sọ o, gbogbo èèyàn kọ́lẹ̀ grant interview fún o. Ẹ mọ̀ ń tẹ́ fẹnu sọ ení. Ìkejì, ẹ má blame anybody, ẹ sá máa dúpẹ́ fọlọ́. Lágbájá ò kí family mi, tàmàdò ò kí family mi, ẹ máa dúpẹ́ fọlọ́run tó là yín lẹ́nu kú. Ntí mílíọ̀nù èèyàn bá lọ tí wọn ò bá bọ̀ lẹ́yìn bá lọ tẹ́ ẹ bá bọ̀. Olóríire ni yín, kẹ́ẹ̀sì máa ṣàdúrà fẹ́ni tó kú nínú yín. Ẹlẹ́ẹ̀kẹta, ìjọba bó o láṣẹ rehabilitate àwọn tí wọ́n lọ tí wọ́n bọ̀ yìí, àtúnṣe wo níjọba fẹ́ ṣe nínú ayé wọn? Bó o ní wọn ò ṣe ní jìyà dànù? Bó sọ ń bẹ̀rẹ̀ wá sí i, mo ní ọ̀ràn wo làwọn people yìí dá? Wọn àdáràn kankan. They didn't commit any crime. The only crime they committed is the fact that they are Nigerian. Ọwọ́ pẹ́jọ́ ọmọ Nigerian ni lọ́sọ̀ wọn dọ̀daràn. Ìjọba ń gbìyànjú lóòótọ́, kíní yìí ti ń wọ́ bọ̀, ẹwà tí gba Ọbásanjọ́ ti ń bẹ nípò tọrọ Boko Haram títí ń ṣẹlẹ̀ ẹ̀ bọ̀. Ó yé onílàákà ìpè ìbò 2027 ló wà lábẹ́ wàhálà ìtòfipọ̀ tó báyìí. Àmọ́ o gbọ́ bí kinní kan bá jẹ odidi ẹran ìyẹn tó bá jẹ odidi ọmọdé, tó bá jẹ odidi màálùú ni ó ti dópin ẹran jẹ. Èyí tí ó ṣe ń lẹ̀ Yorùbá yìí, Ọlọ́run kó ṣe lópin tí wọn ò fi ní sèmí mọ́. Ìjọba, ẹ má lérò pé wọn ní padà. Ẹ lọ wo ohun tó ti ṣẹlẹ̀ lókè ọ̀yà, tí wọn bá lọ bá wọn tún padà. Ẹ jẹ́ kí security ó dìde, ẹ lọ ṣàtúnṣe Old Ọ̀yọ́ National Park. Èyí tẹ́ bá fáwọn onílùú ń bẹ̀ fún wọn, gbogbo bí tí wọn ti ń wa nǹkan, ẹ lọ stop ẹ. Ìjọba, ẹ wá fight àwọn tí wọn máa ń pariwo ọ̀rọ̀ ẹ̀sìn ìjọba ní Ọlọ́run ní apá bó lọ́lọ́run ti ní ká ẹ pa gbogbo àwọn onírẹ́díkà ideology. Ìjọba, ẹ lọ ṣiṣẹ́ lórí wọn. Ẹ má lérò pa wọn ni wọ́n jẹ́ kẹ́ rọ́nà lọ. Gbogbo àwọn onírẹ́díkà ideology yìí, wọn dákẹ́ o. They keep on saying this rubbish tí wọ́n lè sọ ní Saudi Arabia kan má bara wọn lẹ́wọ̀n. Wàláhì, mo fi Ọlọ́run búra, wọ́n lè sọ nǹkan sọ yẹn ní gbangba Saudi Arabia kan má bara wọn lẹ́wọ̀n. Ọlọ́ni apá apá ni wọ́n bí ọ léèrè pé ta ló fẹ́ pa? Ṣe ìwọ jẹ́ ilé ẹjọ́? Ṣé ẹnìkan dáràn, wọ́n ti mú délé ẹjọ́ ni? Ṣebí ilé ẹjọ́ ní òdàjọ́ pípa? Ṣé ìwọ jẹ́ ilé ẹjọ́ ni? Gbogbo eléyìí, bíjọba ò bá tètè ṣe ń tó yẹ kán ṣe, Ọlọ́run ló mọ gbẹ̀yìn rẹ̀. Àwa dúpẹ́ faláwùsá tí gbogbo ẹ̀yin tí wọ́n kidnap tẹ́ padà.
Tábà bẹ̀bẹ̀ tọ́lọ̀ la ò bá gbà.
Ta ni ó bọ́ Ọlọ́run lẹ́? Ẹ jẹ́ n fìtàn kan parí àwọn ọmọ Israel bí wọ́n ṣe jàjàbọ́ lọ́wọ́ ogun Pharaoh. Kì í ṣe pé àwọn ọmọ Israẹli kì í máa ṣe pé wọ́n máa jókòó, wọ́n retí pọ́nà wọn máa gbà wọ́n lẹ̀. Wọ́n jáde tán ni wọ́n mọ̀ pé àwọn ó suffer, but lẹ́yìn suffer yìí, lẹ́yìn suffering yìí, wọ́n mọ̀ pé ìrọ̀rùn ní bọ̀. Wọ́n di àfẹ́ra òní tó bá jẹ́ kódà ní tí ò tó yẹ kán díà, wọ́n díà òkun. Òkun block wọn wájú Ọlọ́run tó fà wọ́n yọ mbẹ̀. Wọ́n díà gbogbo nǹkan, wọ́n rìnrìn àìmọye ọdún in the wilderness tí wọ́n rìn kiri, kọ́nà wọn tó wá là wọ́n pátápátá, kí Fìràwọ̀n náà tó wá tẹ̀lé sórí òkun.
Ọmọ Nàìjíríà, n ti ń bẹ ńlẹ̀ yìí, ẹ má jẹ́ ká relax, ẹ jẹ́ ká nífura. Ẹ máa sọ gbogbo àwọn tí wọ́n bá ń wọnú igbó. Ẹ̀yin tẹ́ ń bẹ ní àdúgbò Old Ọ̀yọ́ National Park, ẹ máa ń tójú gbogbo yín náà rí látara tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá tún ra àwọn míì tán tọ̀kadà wọnú igbó, ẹ má tètè pariwo, kẹ́ ẹ tún máa wòran. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta oúnjẹ fáwọn criminal, Ọlọ́run dá yín mọ̀. Ìjọba, ẹ mú wọn, ẹ wá wọn rí, ẹ mú wọn. Bẹ́ẹ̀ bá lè ṣerú eléyìí, wàláyé, àdánwò yìí ò ní ṣẹlẹ̀ mọ́. Nítorí náà, níparí, lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ fọlọ́run ọba tó dá yàtọ̀run. Adúpẹ́ lọ́wọ́ President Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, ọkọ First Lady ìyá alákàrà, bí bàbá ṣe pè nù, ọkọ First Lady kan ṣoṣo, ọkọ First Lady pàápàá, ọkọ beautiful First Lady. A kí yín, ẹ kú àṣeyọrí. Àṣeyọrí lọ́lọ́run máa fún yín ṣe. Failure will never be your portion. À ń fàsìkò yìí rán yín létí gbogbo àwọn tó kù ní òkè ọ̀yà. Ẹ dákun, ẹ wọ́n náà bẹ́ẹ̀ sì gbà wọ́n náà sílẹ̀. Bẹ́ẹ̀ bá gbà wọ́n sílẹ̀ tán, ẹ bá wa block ibi tí nǹkan yìí ṣe ń ti ń wá. Ẹ lọ stop gas tí wọ́n mí, oxygen ò gbọ́dọ̀ débẹ̀ mọ́, ẹ stop ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe léyìí, Ọlọ́run ló mọ nǹkan tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ tẹni tó dé larí lẹ́nìí, Ọlọ́run ló mẹni tí ó kàn lọ́la. Ọmọ Nàìjíríà, ẹ má ti sùn kẹsùn kẹ má harun o, ẹ má fojú ẹ̀gbẹ́ kan sùn. Bọ́ ọ bá sùn, bọ́ ọ bá ń bíjọba ọba fún wa níbọn ládàá paná àdá láàmú fígbèrí ní Ọlọ́run ò ní jẹ́ aládánwò. Èyí tó yọ̀bọ̀n omi ń bẹ́nu wọn tí ò bá sí fìtínà tí ń bẹ́ ńlẹ̀. Àwọn ọmọ tẹ́ ń gbé èké dání nínú igbó yìí, omi ń bẹ́nu wọn wà láì jáàbù ẹ̀yọ̀ kan péré yọ̀bọ̀ alikiyamọ̀ ni. Àmọ́ ní tó gbé dání ọ̀rẹ́ rìn bùndúkù, ọmọ bùndúkà, ìbọn ní jẹ́bẹ̀ kọ̀rẹ́ rìn, ẹni wọn bá tẹ̀ ẹ́ sí la alikiyamọ̀ sòsè. Nítorí náà, níparí, ọmọ akéwgbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣe kà yé. Ọmọ akéwgbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la.
Èsì ọ̀rọ̀ rèé o lórí ìwé ẹ̀sùn tí aṣáájú ẹ̀yà Fúlàní kan fi kan Sunday Igbòho àti àwọn ọ̀rọ̀ míì tí ó tako ìgbésẹ̀ rẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ láìpẹ́ yìí. Àtẹ̀jáde kan tí agbẹnusọ fún olóyè Sunday Igbòho Kóìkì fi ṣọwọ́ sáwọn oníròyìn ló fèsì pẹ̀lú àlàyé. Agbẹnusọ fún gbajúmọ̀ ajìjàgbara tó ń jà fún ilẹ̀ Yorùbá ní olóyè Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ti fèsì sí àwọn ìwé ẹ̀sùn àti àwọn ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ lórí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ajìjàgbara Ìrù Ẹkùn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ fún olóyè Sunday Ìgbòho náà ti wí, ó ní àwọn kíyèsí ìwé ẹ̀sùn kan tí wọ́n sọ pé alága ẹgbẹ́ àwọn Fúlàní MACBAN ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Ibrahim Abubakar, kọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ nípa àwọn ẹgbẹ́ ààbò aládàáni tó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún Ìgbòho náà ṣe sọ, ó ní àwọn ọ̀rọ̀ náà gba ohun tí òun nílò láti lè fi ọkàn àwọn èèyàn Yorùbá àti gbogbo aráàlú balẹ̀. Ó ní lákọ̀ọ́kọ́, gbogbo àwọn ẹ̀sùn tó wà nínú ìwé náà tó sọ pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho halẹ̀ mọ́ àwọn Fúlàní tó ń gbé ní ìjọba ìbílẹ̀ Ìgbòho, ó ní àwọn ẹ̀sùn náà ló jẹ́ irọ́, ọ̀rọ̀ tí kò rí bẹ́ẹ̀, tí kò sì sí àfihàn ohun tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń sọ. Ó ní kò sí ìgbà kankan tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kéde ogun sí ẹ̀yà kankan tàbí sí àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń gbé ní àlàáfíà níbàámu pẹ̀lú òfin. Ó ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa ń tẹnumọ́ pé ìgbógun ti rẹ̀ kò dojúkọ ẹ̀yà kankan bí kò ṣe ìwà ọ̀daràn àti àwọn tí wọ́n mú ìjínigbé ní iṣẹ́, àwọn adigunjalè àti gbogbo irú ìwà ìkà mìíràn tó ti ń ba àwọn agbègbè Yorùbá jẹ́. Ó ní ó sì fojú hàn kedere nígbà gbogbo pé gbogbo ẹni tó ń gbé ní ìbámu pẹ̀lú òfin ìjọba tó lòdì sí ìwà ọ̀daràn kò ní ohun kankan láti bẹ̀rù. Àwọn ará Ìgbòho, àwọn ọba ìbílẹ̀, àwọn olórí àwùjọ àti ọ̀pọ̀lọpọ̀ olùgbé ìlú Ìgbòho náà sì lè jẹ́rìí sí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà fún àlàáfíà, ìdájọ́ òdodo àti ààbò àwọn aláìlẹ́ṣẹ̀. Ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn Ní àwọn agbègbè tí ètò ààbò wọn mẹ́hẹ̀ náà ni wọ́n ti ń fi àtìlẹ́yìn wọn hàn sí Olóyè Sunday Ìgbòho, nítorí pé wọ́n gbà pé ó ń sọ̀rọ̀ lòdì sí ipò àìlera ètò ààbò ilẹ̀ Yorùbá. Àmọ́ ó jẹ́ ìyàlẹ́nu pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gba ìwé ẹ̀bẹ̀ àwọn èèyàn náà tí wọ́n fẹ̀sùn kan Olóyè Sunday Ìgbòho àti ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ajìjàgbara ìrù ẹkùn rẹ̀. Agbẹnusọ fún Olóyè Sunday Ìgbòho nínú àtẹ̀jáde náà wá bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n má ṣe gbára lé àwọn ẹ̀sùn tí kò sí ẹ̀rí kan tó dájú lórí rẹ̀ nìkan. Ó ní àsọyépọ̀ pẹ̀lú gbogbo àwọn tó ní nǹkan ṣe lórí ètò ààbò yóò mú kí ìgbọ́kànlé àwọn aráàlú pọ̀ sí nínú ìjọba. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gómìnà pé gbogbo ẹgbẹ́ ààbò ara ẹni gbọ́dọ̀ ṣiṣẹ́ lábẹ́ òfin. Ó ní ohun tí Olóyè Sunday Ìgbòho náà máa ń tẹnu mọ́ ní ìbọ̀wọ̀ fún àṣẹ tó bófin mu, tí gbogbo ẹgbẹ́ aláàbò sì gbọ́dọ̀ ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú òfin àti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àti àwọn ẹ̀ka ààbò tó yẹ. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní pé ètò ìjọba àti ọ̀pọ̀ èèyàn ní láti dáàbò bo ohun ìní àti ẹ̀mí, kì í ṣe láti fi ọ̀ràn ètò ààbò ṣe òṣèlú. Ó ní gbígbógun ti ìwà ọ̀daràn nílò ìfọwọ́sowọ́pọ̀ láàrin ìjọba, àwọn ẹ̀ka aláàbò àti àwọn èèyàn àwùjọ. Ó ní nítorí náà, àwọn ń rọ gbogbo àwọn èèyàn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n pa àlàáfíà mọ́, kí wọ́n yàgò fún pípa gbogbo àwọn ìròyìn tí kò dá lórí òtítọ́ mọ́, kí wọ́n sì jẹ́ kí òtítọ́ jẹ́ ìtọ́sọ́nà nínú gbogbo ìjíròrò wọn. Bákan náà ni wọ́n tún gba ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ níyànjú láti bá gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà sọ̀rọ̀ ní ìfẹ́ ìdájọ́ òdodo, ààbò àti ìgbé ayé àlàáfíà. Ó ní Olóyè Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, sì dúró ṣinṣin lórí ìfaramọ́ rẹ̀ sí àlàáfíà, ìṣàkóso òfin àti ààbò gbogbo àwọn èèyàn olùgbé ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbé ní àlàáfíà àti ní ìbámu pẹ̀lú òfin Nàìjíríà.
See what is happening. Èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ látàlẹ́ àná láti 11, onímárúwá ó lọ gbowó lọ́dọ̀ POS. Wọ́n ètò nígbà tó lọ gbowó lọ́dọ̀ POS, wọ́n wá lówó yẹn tètè lọ́dẹ̀ tí kówó yẹn, ó ti gbọ́, wọ́n ti kówó yẹn fún. Ó wá nígbà òun ti kó, òun ti lówó yẹn. Ok, ẹ gbà kọ́kọ́rọ́ márúwá òun nìyí, márúwá òun nìyí, ẹ bẹ̀. Ok, fóònù òun nìyí, òun ò lè sá lọ. For nothing like less than 5 minutes, wọ́n rush síbẹ̀, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ gún ọmọ yẹn, wọ́n stab ẹ̀ to death. Tọmọ yẹn ti kú látàlẹ́ àná. Àtàlẹ́ àná yẹn ní wàhálà yẹn ti kọ́kọ́ ń rúbọ̀. Àárọ̀ yìí àtúwá débi báyìí gbé láti settle amicably. On getting here, àwọn boys ẹ gbé bọn jáde láti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot wa ni. Ọmọ kékeré tó lọ ra Indomie, ìbọn bá ọmọ yẹn, ọmọ yẹn ti kú báyìí. So gbogbo òkè yìí báyìí, ìbọn náà kó dání síbẹ̀. Ojú ọ̀tá àbọ̀n nìyí o, ojú àpá àbọ̀n nìyí o, tó ń yìn fẹ́ mi o. Tí mi ò bá jẹ kankan kánú, ṣé mo ní ti kú láàárọ̀ yìí? Yìí tó wọ́n lẹ̀ mọ́ tó fẹ́ fi ṣá mi nìyí o, yìí tó fẹ́ fi ṣá mi nìyí. Ẹ imagine, police officer ó wá fọwọ́ authorize wọn wípé ká máa yìnbọn sí wa. No.
We really know the whole the police, the soldier, the civil defense, they know the place we are talking about. This is the hill we are talking about. That place is hard out of bandits.
They are corrupt.
Let they are people know that this is their foundation now. This place, if they can go to the place is full of arms. That is where they are sending to us. But now Nigerian military cannot get there to get that place down. But we are warning them to get that place down today. Otherwise, we are not staying. We are not. We are not.
And Nigeria, And Nigeria military, Nigeria soldiers have carried the guy.
We are not. We are still
They've arrested the guy that without gun, and they didn't collect the gun from him.
Police are there, army are there. Nobody to talk. Police, everybody is there. Don't want to talk to each other. You can see, you can see. You can see. Don't want to Talk to each other. You can see a gunshot, a gunshot, a gunshot, a gunshot is happening right now. The Almighty Allah bless us and make everything peaceful. Right now in Ojo, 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 right now in Ojo. Like one person has been wounded. Like one person has been wounded. Right now in Ojo. Hope by no be bullets, right? Eh? Is it bullet? See, is it bullet? Eh? Is it bullet? Eh? Is it bullet? Is bullet?
Yes.
Can you open it, please, a little?
No.
Sorry. Where in the go now? Where in the go now? Is bullet? Is it bullet? Bullet? Four. Four. This is not good. This is not good. This is not good. Sit down, please. Sit down. Sit down. Sit down, please.
Ka zauna mana tun da kai ba wani wuri.
Is it for his hand?
Na hand.
What? Four. Is bullet. People has been wounded and injured. Too much. Is bullet. This is rubbish. The Almighty Allah bless us all. Protect us in Ojo. Ojo right now. Right now.
Akeem Ọlátúnjí ní Olúyọ̀lé ló. Ẹ̀yin ará Ọ̀yọ́ State, wàhálà wà o, wàhálà wà. Tí mo bá ń sọ fún yín pé iná ń jó lórí kókó kẹ́ni lọ mẹ́rù ẹ̀wà, wàhálà wà o. Akeem Ọlátúnjí ní Olúyọ̀lé Local Government, ẹ rí i pé ẹ̀yin èèyàn, mò ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù tí wọ́n bá ti fẹ́ gbà, tí gọ́ọ̀mẹ̀ntì bá wà lóde bá ti fẹ́ gbà lọ́ lọ́ máa ń dáná sun. Wọ́n bá ti wá dáná sun tán, wọ́n wá gbà báwọn fẹ́ tún kọ́, wọ́n wá gbà lọ́wọ́ àwọn ṣọ́ọ̀bù now. Àwọn ará Olúyọ̀lé, ọ̀rọ̀ tí mo tún sọ ìmọ̀ afẹ́ evidence ẹ̀sìn bíbá yìí. Wọ́n ní kí Akeem Ọlátúnjí kó tó dé, kó tó wọ local government, ló ti ń wá sí complex tó wà ní New Garage. Tẹ́ bá ti kọjá roundabout yẹn níbi local government yẹn, ṣọ́ọ̀bù tó wà ń bẹ̀ is over 100 shop ló wà ń bẹ̀. Kán ní kẹ́ tó kẹ́tẹ̀ tó fún yín lálága council, ara rẹ̀ tí ń wá bẹ̀ pẹ̀lú àwọn developer lẹ̀ tí ń wá bẹ̀ pẹ̀lú ilẹ̀ táwọn ẹni ẹlẹ́ni láti sanwó láti rà láti 1999, ilẹ̀ tó ti rà láti 1999. Akeem Ọlátúnjí, torí gbogbo ọdún yìí ní ìsìn báyìí, ẹ lọ́ mọ tàwọn èèyàn jẹ́ bí ẹni pé ẹ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, láì dẹ̀ mọ̀ pé oúnjẹ ara ti yín lẹ̀, oúnjẹ tẹ́ ẹ fẹ́ jẹ sẹ́nu ara yín lẹ̀ ń fẹ́ láti wá. Ọlọ́run sì nígbà tó bá wu àwọn ará Olúyọ̀lé. Ẹ̀yin ará Ọ̀yọ́ State.
Ẹ̀yin tẹ́ ló ń fẹ́ engineer ṣe governor, ṣó jẹ́ṣẹ́ ẹ̀ ní normal normal? Ẹ ká gbé wọnú reality, ẹ ká gbé wọnú ọpọlọ wa. Èèyàn kì í ṣe politician, engineer ni o. Ẹ lọ fi ṣe governor, ṣé àwọn òkèlè la máa demolish ni? Structure, ó lè wo structure léèyàn pé kò fáyín, tó bá ti ń bẹ́ nìyẹn jàmbá máa ní kan wo ni ó máa ṣe o. Ilé la máa demolish, ẹ lọ fẹ́ engineer tó ń gbélé fún, tó ń kọ́lé, tó ń báyàn kọ́lé, tó báyàn ń ṣe building, tó báyàn ṣe oríṣiríṣi, tó báyàn kọ́ complex, ẹ lọ fi ṣe. Ẹ jẹ́ fi Governor Ṣèyí Mákindé sílẹ̀. Tó bá ti kúrò ní ipò governor, ó lọ máa ṣe engineer ẹ̀ jẹ́jẹ́. Àwọn tó ń talé, tó ń ralẹ̀, tó máa ń ṣe, tó máa báyàn dúró sí site yẹn ni Ṣèyí Mákindé o. Láì jẹ́ bẹ́ẹ̀, awo wí ti nínú ilé yín tẹ́ bá padà try ẹ̀. Governor Ṣèyí Mákindé, kò yẹ kí iṣẹ́ yín yẹn náà mọ yín lára débi politics. Any small thing báyìí ti demolish ilé. Kí ló ṣe yín? Sábà tó kó wá balẹ̀ jẹ́ nìyí ni nígbà tí ń ṣe pé ọmọ ojú ọ̀rọ̀ lárí nìyí kẹ tó rí ilé èèyàn báyìí, ilé iṣẹ́ àwọn téèyàn báyà ti kọ́lé máa ń bí yín nínú. Ókè, mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Aláyé yẹn wò pé táwọn bá kúrò ní governor, kí làwọn fẹ́ máa jẹ? Wọ́n á wò pé gbogbo ilé táwọn ti demolish, at least wọ́n sì máa gbé contract ẹ̀ fáwọn. Ọlọ́run, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Next governor tó bá wọlé, ẹ gbé contract fún Ṣèyí. Engineer ni, kì í ṣe politician, kò jọra wọn. Ẹ̀yin lẹ lọ ń fi carpenter, ẹ lọ ń gbéṣẹ́ tailor fún carpenter, ẹ lọ ń gbéṣẹ́ carpenter fún bíríkìlà. Ẹ ti fuck up. Ẹ lọ ń fẹ́ engineer ṣe governor. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ ilé aláyé tó demolish yẹn ni. Ẹ ti yẹ pé ọmọ líle yàtọ̀ sọmọ olè. Gbogbo ọmọ líle pátápátá, ẹ lọ wò wọ́n, kí ń jalè. Ẹ wá lo èèyàn ṣòṣèlú tán, ẹ wá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn. Eléyìí ló máa kọ́ gbogbo yín lọ́gbọ́n. Gbogbo ẹ̀yin ti guys tó ń ti politician lò fún dirty job, ẹ máa ṣe, ẹ máa fọpọlọ ṣe ni. Àwọn people yìí, nǹkan tó bá ti lò yín fún lọ́nà ojú ẹ̀ náà máa fi wò yín, orúkọ yẹn náà máa fi pè yín, nǹkan tó máa padà fi mú yín náà nìyẹn. Ẹ ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé torutoru. Òun náà fẹ́ ọ̀rọ̀ brasúrì yẹn ṣe.
Bọ̀ ẹ wá, mo sọ fún yín, mo ṣe program kan, mo ní Tinubu gbọ́n gan. Òye yín, wọ́n ti mọ bọ́rọ̀ yẹn ṣe wá, wọ́n ti mọ bọ́tì náà fẹ́ tẹ̀. Governor dẹ̀ ni ò lè lẹ́nu títí kó lẹ́nu tó president. Wọn bí ìyá ẹ̀ rí president ni o. Lẹ́yìn ọba, tó bá ti mú ọba, ọba aláyélúwà, kábíyèsí o, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin ọba original ni omi ò sẹ́yìn ọba tẹ́lẹ̀ kírun níwáyé lẹ́yìn àlá o. Tó bá ti mú ọba, president ló kù, torí òun láṣojú, òun gangan ni àkọ́kọ́ ìránṣẹ́ ọba. Lẹ́yìn president náà ṣẹ̀ṣẹ̀ máa mú àwọn mínísítà. Àwọn mínísítà yẹn ju àwọn governor lọ, àwọn mínísítà yẹn ju governor lọ. Lẹ́yìn mínísítà náà ṣẹ̀ṣẹ̀ máa wá tó dórí governor. Kò yé sẹ́? Ok, lẹ́yìn mínísítà, senator. Àwọn senate mínísítà yẹn, wọ́n ju àwọn governor yẹn lọ, wọ́n ń ṣẹgbẹ́ wọn. But normal normal, into the state control ni governor wà, but minister ó wà behind of the president ni. Nǹkan tó fi yàtọ̀ síra wọn nìyẹn. Meanwhile, tó bá wá ṣe governor, ìlú ẹ ló máa ṣe. Wàá gbọ́dọ̀ máa mú report lọ sókè bí báyìí ló ṣe jẹ́, báyìí ló ṣe jẹ́. In case tí state yẹn bá ní issue, president tó kó gbogbo ẹ̀ sínú, ó máa yanjú ẹ̀. Òun ni aláyé bàbá àgbàlagbà afúnni ló jẹ máa wò bẹ̀ Jagaban Tinubu Bọ́lá Ahmed, bàbá Ṣèyí, ẹ ọkọ Olúrẹ̀mí àìtúwálè. Ṣé mọ̀kàn tó yẹ kí n gba tí ẹ mo ti gba tí yín ti pẹ́ láti gbà tẹ́ ti wà governor. Gbogbo àwọn civil servant pátápátá, ẹ máa ń fẹ̀rín sí wọn lẹ́nu ni. Kò sẹ́ni tó tẹ̀lé yín rí tó kàbùkù. Ìyẹn Tinubu, kò sẹ́ni tó tẹ̀lé yín rí tó kábàámọ̀. Mo gbé fún yín ní side ibẹ̀ yẹn. Bàbá àwọn boys, bàbá tó lọ́gbọ́n, tó wà intelligent, bàbá tó smart, Tinubu Jagaban, you did here.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́, torí wípé ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ́mọ́ mi, tẹ́ bàbá mi wà ní fídíò sẹ́yìn pé tó bá ti tẹ sórí gbá, ọwọ́ kan lẹ́ mọ̀ tẹ́wọ́ gbà. Fíìmù mi ọ̀la kiri à ń gbé sórí gbá báyìí, bẹ́ẹ̀ lẹ́mọ̀ bá wa wò lọ, lẹ́sìn bá wa comment, lẹ́mọ̀ bá wa share rẹ̀ jáde. Ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́, ìjẹ́mi mi kò ní nira. Ẹ rí i pé mo máa ń pariwo gbogbo pé àwa tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni. Ẹ bàbá mi, màmá mi, olólùfẹ́ wa tẹ́ ti subscribe sórí Sábà Live TV, ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́, ìjẹ́mi mi kò ní nira. Ọlọ́run ní balẹ̀ yín jẹ́, kò ní balẹ̀ ẹnìkọ̀ọ̀kan wájà ètò oníkálukú wa kò ní jọba mọ́ wa lọ́wọ́. Àpamọ́wọ́ àtàjìjìrì ọjà. Ẹ dákun, ẹ bá wa share fídíò jáde. Àwa táwa ti wá subscribe, tá a ti tẹ notification bell kan ní ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. Àwa tá a ti wá wọn fún fídíò bọ̀ tí pé tá a ti subscribe, tá a ti tẹ notification bell pẹ̀lú àwọn olórí alábàákà tẹ́ gbígbà kọ́ láti ra àwọn fídíò tá à ń ṣe. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́ kọ subscribe, subscribe, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀lé báyìí, yóò padà yóò di subscribe. Gbégbé iṣẹ́ yóò gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́ tí ká fọwọ́ ti aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìsìnkọjọ́ ọ̀tún fóònù yìí àbíkọjọ́ wà láàfíà tó kí ẹ pátápátá yẹn ní kẹtẹ̀. Níbi fóònù mi wọ́n kún ẹ dúdú, níbi fóònù mi wọ́n kún funfun, wọ́n wá kọ aws ẹgbẹ̀rẹ̀ rẹ̀ gangan ní káfíkà tẹ̀ báyìí. Tá a bá ti tẹ notification nìyẹn, ìtànilógó ní ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. Tá a bá ti wà lórí live, ẹlẹ́kọ̀ọ́ máa rí wa. Wà bá ti gbé fídíò jáde, ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ, ẹlẹ́kọ̀ọ́ máa rí. Bá ti gbé sọ̀rọ̀ jáde, ẹlẹ́kọ̀ọ́ máa rí. Pàápàá jùlọ táwọn yẹn máa ń comment, tẹ́ dáhùn sí commentary, ẹ̀rí pé yìí náà kọ́ máa dọ́dọ̀ yín. Gbogbo alert tí bá ń ṣe lórí channel, gbogbo fídíò bá ṣe ń wọlé, gbogbo ń lọ lórí channel, ẹlẹ́kọ̀ọ́ máa ro gbogbo tí ń lọ. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe ká lè máa ro ohun tí bá ń bọ̀ wá. Ẹ dẹ̀ nípa máa ń sọ fún wa wípé ẹ má jẹ́ ká gbàgbé o. Tá a bá ti wo fídíò yìí tán, ẹ má jẹ́ kó sún wa, má jẹ́ kó rẹ̀ wá. Àwọn fídíò tá a ti ṣe kélé yọ tó jáde, ẹ wò wọ́n lọ sẹ́yìn lẹ́yọ̀kan iye yọ̀kan jẹ́ kó jẹ́ wọ́n lọ sẹ́yìn gbà. Ìdí ẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá ṣe ń wo àwọn fídíò tẹ̀yìn ẹ sí làwọn tíwájú yìí ọmọ yẹ yín pé àti ibi tọ́rọ̀ ti ń bọ̀ nìyí, ibo nílùú Ògbómọ̀ṣọ́ ti ń bọ̀ wá, kó tó di pé wọ́n já sí pé wọ́n gbọ́mọ wọn ò gbọ́mọ, kó tó di pé wọ́n parí ọba Ghandi. Ẹ wo àwọn fídíò yìí lọ sẹ́yìn. Ibo lọ̀rọ̀ lú Ọ̀yọ́ ti ń bọ̀ wá? Ibo lọ̀rọ̀ lú Ìbàdàn ti ń bọ̀ wá? Ọ̀rọ̀ bàbá wa Ẹnjìnà Ṣèyí Mákindé, ibo ni ti ń bọ̀? Ọ̀rọ̀ bàbá wa Oríyọmí Hamzat, ibo ni ti ń bọ̀ wá? Ọ̀rọ̀ Súrì ìlú Péjú, ọ̀rọ̀ Sílárì, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Mufti ìlú Ìwó, ọ̀rọ̀ ọba Olúwo tìlú Ìwó, ọ̀rọ̀ àwọn pásítọ̀rù, àwọn babaláwo, ọ̀rọ̀ àwọn àfáàlẹ̀ Yorùbá, ibo ni ti ń bọ̀, àti bẹ́ẹ̀ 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 lọ. Láfi ní tẹ́ bá ti wo fídíò tẹ́ má jẹ́ kó sọ, má jẹ́ kó rẹwà, ẹ wò wọ́n lọ sẹ́yìn gbà dẹ́ àwọn tètò wa máa jáde so that kó má máa bá yín lójijì, kó má máa jẹ́ pé yóò máa fò yín ru. Tẹ́ bá ti wá subscribe, tẹ́ notification bell, táwọn fídíò bá ti ń jáde kó àbọ̀sọ̀sẹ̀ kalẹ̀ bàrá ìwòrí YouTube, tẹ́ bá ti wò báyìí, ẹ bá gbogbo ẹ̀ ń bẹ̀ ni, ẹ bá notification rẹ̀ ń bẹ̀. Ó yá, ẹ jẹ́ ká subscribe, ká lè wo àwọn fídíò ti tẹ̀yìn náà, ká lè máa wò wọ́n lẹ́yọ̀ kan ìjì. Ẹ ṣé gan, àdúgbò pẹ̀lú ọwọ́ yín o. Ilé wọn náà wò ní bàjẹ́ jẹun akùnrin ra, ká tún máa retí àwọn fídíò aládùn alárinrin míì tí tún bọ̀ wá láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan.